Sí padà sí mẹ́ta. Padà sí mẹ́ta. Sí mẹ́ta.
يا سيدي يا إمام العصر سبه لنا، يا سيدي يا إمام العصر قيل لنا إن التصوف تبليغ وتحقيق. إن التصوف كيف تصوف في الإسلام سبه لنا.
Ẹwà o, àbílẹ̀ ilẹ̀ jẹ̀mọ́ mú jímọ́ o, àbílẹ̀ ìtìlẹ̀ jẹ̀mọ́ mú jímọ́ o, nínú bó ọ̀gá. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ba'd, fassalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀pọ̀ ní fọ́wọ́rẹ́ àtòsí mùsùlùmí o.
Alhamdulillah.
Àtúntọ̀rọ̀ àlékún ìkírà gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi
ẹni ọba dídà rán láti bá máa jẹ́ kẹ̀ fún gbogbo wa.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́njọ́ jẹ́ rí alùwàkílù pẹ́ o.
Àmín.
A ní aṣọ bẹ́ẹ̀ sí mi létí pé ìsọ bẹ́ẹ̀.
Àmín.
A ní pẹ́ lórí kíkà nítànà sábà pé a ti ní namtu. Àkóyí?
Akramakum.
فأجاب الشيخ والذي نام بصدده بيان حقيقة التصوف، فجعلنا عنوان هذا الموضوع التصوف ما له وما عليه. التصوف ماذا؟
التصوف ما له وما عليه.
Ìbéèrè tí wáyé látọ̀dọ̀ ta ni?
Látọ̀dọ̀
Tìlìmídùn. Tàbá fẹ́ làmọ́lẹ̀ ká ní
muridun.
Àfàwà dáhùn. Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
Inni aqulu al-haqqa muqtani'a. Inni ij'al fi inni ij'al fi.
Ìrùkú fi bínà iná ẹ̀rẹ́kẹrú.
Akramakum.
Iná máa kú. Khair. Tí n bá rí ọtọ́ wá tó pè dádì rẹ̀ mẹ́wọ̀n. Ṣe àti fi sí?
Mo sọ kó fi sí.
Ọgẹ́jọ́ wà kúrò wọ́n rí o. Bunayya.
Kọ́lọ̀ fi ní sí yóò dáhùn.
Bùmọ́dá ẹjẹ́ tí Kama wà kàrẹ́.
Bunayya.
Inni aqulu al-haqqa muqtani'a.
Inni aqulu al-haqqa muqtani'a.
Náà méjì.
Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
Lẹ́ẹ̀kan sí.
Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
Wa laysa fil haqqi ta'dilun wa ta'wiju.
Laysa fil haqqi ta'dilun wa ta'wiju. Laysa fil haqqi ta'dilun wa ta'wiju.
Tanti abáhùn. Ṣe.
بني إني أقول الحق مقتنعا وليس في الحق تعديل وتعويج.
Al-udhru lil-mudda'i Mimma ra'ahu fala.
العذر للمدعي مما رآه فلا.
Lẹ́ẹ̀mejì.
العذر للمدعي مما رآه فلا. العذر للمدعي مما رآه فلا.
Taghdab fama qad ra'ahu thamma mamjuju.
تغضب فما قد رآه ثم
Taghdab fama qad ra'ahu thamma mamjuju. Taghdab fama qad ra'ahu thamma mamjuju.
ثم ممجوج.
Naam. Al-udhru.
العذر للمدعي مما رآه فلا تغضب فما قد رآه ثم ممجوج.
Dágásí.
العذر للمدعي مما رآه فلا تغضب فما قد رآه ثم ممجوج.
Yóò jẹ́ ọmọ mọ́lẹ̀ o. Ta ló ti yáyùn náà?
العذر للمدعي فلا تغضب.
Barakallahu fik.
العذر للمدعي مما رآه فلا تغضب فما قد رآه تغضب فما قد رآه ثم موجود.
Laysa tasawufu. Aha. A ń sàṣẹ́fẹ̀ mọ́ wá dé láfi ní kákàn tí ẹ̀ fojú wò. Laysa tasawufu raqsa raqisina wala.
ليس التصوف رقص الراقصين فلا.
Wala.
ولا.
Lẹ́ẹ̀kan sí.
ليس التصوف رقص الراقصين ولا.
Tabulu wa zamuru wa tashabu wa tahwiju.
طبل وتسخاب وتهييج.
Tabulu wa zamuru wa tashabu wa tahyiju.
طبل وزمر وتسخاب وتهييج.
Laysa at-tasawwufu raqsa ar-raqisina wala tablun wa zamrun wa tashabu wa tahyiju.
ليس التصوف رقص الراقصين ولا طبل وزمر وتسخاب وتهييج.
Lẹ́ẹ̀kan sí.
ليس التصوف رقص الراقصين ولا طبل وزمر وتسخاب وتهييج.
Tàǹtí àbáwọn tí ó gbàdúrà tàǹtí àbáwọn Láwí kèsù nínú kẹ́ẹ̀dá ní kẹ́ mọ́pọ̀ tí a àbòsí ká máa fi sọ pé àǹsáré
Àsáré ha.
Ọyọyọya.
Oye tàló ti ha.
Barakallahu fi Alfulani ọ̀rọ̀ àlìjà náà ó fi ìran rẹ̀ lẹ̀.
ولا. ليس التصوف رقص الراقصين ولا طبل وزمر وتصفاق وتهييج.
Ò ní kú.
Àmín.
Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
بني إني أقول الحق مقتنعا.
Wá ẹ̀wọ̀n ni muqtani'a ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ti wà lójú agbó. Èmi ọ̀wà nínú òfin yìí. Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
بني إني أقول الحق مقتنعا.
Mọ́dàdúgbàdọ̀ Ọlọ́run wà laysa fil haqqi ta'dilun wa ta'wiju.
وليس في الحق تعديل وتعويج.
Al-udhru lil-mudda'i mimman ra'ahu fala.
العذر للمدعي مما رآه فلا.
Taghdab fama qad ra'ahu thamma mamjuju.
تغضب فما قد رآه ثم ممجوج.
Laysa at-tasawwufu raqsa ar-raqisina wala.
ليس التصوف رقص الراقصين ولا.
Laysa at-tasawwufu raqsa ar-raqisina wala.
ليس التصوف رقص الراقصين ولا.
Tabulun wa zamurun wa taskhabun wa tahyiju.
طبل وزمر وتصخاب وتهيج.
Ṣé ẹ mọ̀ pé orin challenge ni àwọn ọ̀rọ̀ nù ẹ máa múlẹ̀ ọkọ̀ọ̀kan. Ìsọ pé tí mò ń sọ yé mi, ó ti wà ní gbólẹ̀ ọkọ̀ọ̀kan. Laysa tasawwufu raqisa raqisina wala.
ليس التصوف رقص الراقصين ولا
Tọ̀bùlú wàzámúrú wàtẹ́síkọ́ọ̀bù wàtàhíjù.
طبل وزمر.
Tọ̀bùlú wàzámúrú wàtẹ́síkọ́ọ̀bù wàtàhíjù. Ẹ̀yìn àdádà nǹkan fún ẹ̀yìn kàǹkẹ́ fún tọ́ ni. Laysa tasawwufu raqsa raqisina wala.
ليس التصوف رقص الراقصين ولا.
Tọ̀bùlú wàzámúrú wàtẹ́síkọ́ọ̀bù wàtàhíjù.
طبل وزمر
Ẹ̀sùn sáré. Tọ̀bùlú wàzámúrú wàtẹ́síkọ́ọ̀bù wàtàhíjù.
طبل وزمر وتصخاب وتهيج.
Lẹ́ẹ̀kẹ́sí.
طبل وزمر وتصخاب وتهيج.
بني إني أقول الحق مقتنعا وليس في الحق تعديل وتأويج. العذر للمدعي مما رآه فلا تغضب فما قد رآه ثم ممجوج. ليس التصوف رقص الراقصين ولا طبل وزمر وتسخاب وتهيج.
بني إني أقول الحق مقتنعا وليس في الحق تعديل وتعويج. العذر للمدعي مما رآه فلا تغضب فما قد رآه ثم معجوج. ليس التصوف رقص الراقصين ولا طبل وزمر وتصخاب وتهيج.
La ilaha illallah. Ẹni albarika.
Àmín.
Tí ó pọ̀ jù wọn lọ ní àbí tí mọ̀ pọ̀ jù lọ? Ẹ̀rọ náà ni ó túnmọ̀ láti rí kan yìí. Àbúrákà tó bá pọ̀ jù mọ̀ lọ, kí ní ó ṣe fún màkàyìn? Pápá pàdé wárò, pápá pàdé wárò, ó ti fi kó àwọn ará wọn mú arọ́ mú o. Ẹ kí ó sì gbé débẹ̀ o. Ọya mú nídìí ẹnìkẹ́ tí ó kà tí a sì ní correct ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀kọ́ kà papọ̀ nílẹ̀ ìlàyé ti kà papọ̀ ọyẹ nìkan ẹ̀fún alìfìlání yọ́ mọ̀ nǹkan yóò sì máa bẹ̀rù káfí kó bẹ̀rù kúrò ní ojú alìfìlání. Tó bá ti ṣe bá àwọn olùkọ́ ló ń kọ́ bá tó bá dúró wáyé tó fèsì àwọn èèyàn rẹ̀ ló ń kọ́, ṣé o ti fẹ́ lè kọ́ ọkà olùkọ́? Láà ní ọha máa wò ní kọ́kọ́ máa wò ná, dúró báyìí gbà náà, dúró báyìí, máa fi ẹ̀gbẹ́ ojú méjèèjì wò, torí ẹ̀gbẹ́ ojú kan ó lè dá mọ́síkílà lẹ̀. Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
بني إني أقول الحق مقتنعا.
Wa laysa fil haqqi ta'dilun wa ta'wiju.
وليس في الحق تعديل وتعويج.
Al-'udhru lil-mudda'i mimma ra'ahu fala.
العذر للمدعي مما رآه فلا.
تغضب فما قد رآه ثم ممجوج.
تغضب فما قد رآه ثم ممجوج.
ليس التصوف رقص الراقصين ولا.
ليس التصوف رقص الراقصين ولا.
طبل وزمر وتسخاب وتهييج.
طبل وزمر وتسخاب وتهييج.
بارك الله فيك. Jàmáà àfáàfẹ́ fèsì. Kí àfáàfẹ́ sí báyìí?
Wọ́n fẹ́ fèsì.
Sáwọn ẹlẹ́ àgbọ́.
Ìbéèrè tí wọ́n bí àfáà lérè, àfáà wá fẹ́ fèsì. Àfáà ní bunayya.
Bunayya inni aqulu al-haqqa muqtani'a.
Àwọn àgbáre bí wọ́n ṣe máa bẹ̀ tí wọ́n bá jùlọ sọ̀rọ̀ nù. Ọmọ mi kékeré, kéyàn ó pé ọmọ máa rẹ̀, ẹ̀mí ọmọ kọ̀kọ́ balẹ̀ pé n ò ní bá rọ́mbí sí àǹpẹ̀rẹ́ bá máa ń sọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ̀rọ̀ lọ tí nǹkan bá kan wá, wọ́n ní à láàbálaka alákọ̀bírin sàkọ́t. Kí ìtumọ̀ láàbálaka? Ìtumọ̀ ẹ̀ ni pé mùínú ọmọ ànàbí Ádámà níbi ń tọ́ bá lè bàbá rẹ̀ ni, mùínú ẹ̀ níbi ń tọ́ bá rọ̀ ìyá rẹ̀ ni. In tó wá lè jù wọ́n fi tìsọ̀dọ̀ akọ torí ìsọ̀lábà bẹ lára tí a, in tó bá rọ̀ wọ́n fi tìsọ̀dọ̀ àgbò torí rí kọ̀ bẹ lára wọn. Lọ́rọ̀ wá wá nínú èdè wọn wípé èmi tí mò ń bọ́ sọ̀rọ̀ ìlà àbálàkì, bàbá mi tó lè bọ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí kò sí fún ọ níbi ìtàmì yóò yá tẹ́ gbogbo ara rẹ̀, tó bá tẹ́tí ó fèèlì tẹ́tí gbọ́gírí o.
Gbogbo ara rẹ̀.
La àbálàkì ẹn tó lè dípò àyè yẹn, èmi náà tún ni ìtumọ̀ lórí lọ́rọ̀ mọ́ tún rọ́ wípé ó tún rí kìíní ìmúbò mi tọ́rọ̀ bá kárọ ara wọn sí kíní o, wọ́n mọ̀ sọ bẹ́ àti mọ́ mánà rẹ̀ báwọn. Ṣùgbọ́n àwọn ò ní sọ nítumọ̀ bẹ́ẹ̀ mẹ́sẹ̀ bá ń sọ yóò báwọn, wọ́n kàn máa sọ̀rọ̀ lọ wípé intabihu la aba lakum, wọ́n sì mọ̀ sọ̀rọ̀ lọ. A ní bàbá, àbá ní bàbá.
A ní bàbá.
Mánà rẹ̀ bunayya, ọmọ mi kékeré, ọmọ albarika yìí, inni aqulu al-haqqa, ìyí tí wọ́n náà wá bí ní ó ti ronú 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 rí ẹ̀ tọ́pọ̀, in sì sọ òdodo fún ọ, òdodo máa sọ. Muqtani'a, tí wọ́n bá ní fulanu muqtani'un bi shay'in, nǹkan méjì ni máa ń fà. Iqtina' o náà ni kéèyàn ò dúó lórí nǹkankan tó lè máa mú ìrújú lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tó dúó yìí ó dúó lórí rẹ̀ ba'da fahmihi iyyahu aw ma'rifatihi adillatahu. Méjì ni máa fi wá. Lẹ́yìn ìgbà téèyàn gbọ́ nǹkan yé tán, ilẹ̀ èèyàn máa di muqtani'u, tàbí ẹ̀rí tí nǹkan ní tẹ́ rí bó ṣe rí un, ìgbà téèyàn bá mọ̀ tán lè yóò tó di muqtani'u. Ó mì pé muqtani'u kèése àdọ́gbọ̀n kẹ́ láti rẹ̀, kèése tí nǹkan rọrùn fún láti débi tí nǹkan lọ. Yóò ní, ah, lam akun muqtani'an bin natija hatta ra'aytu adillataha. Lábá máa wí bẹ́, lam aqtani, lam akun muqtani'an bin natija. Mo sọ pé lam aqtani bi qada'i al-qadi, lam akun muqtani'an bi qada'i al-qadi. Ẹjọ́ tí ẹni yẹn dá kò tẹ́ mi lọ́rùn. Hatta ukhbirtu anil haditha, tí wọ́n fi sọ ìṣẹ̀lẹ̀ gangan fún mi. Nígbà mọ́ sọ, ah, ntọ́ yẹ ní eré. Ṣẹ́wọ́ máa nà ní ọ̀rọ̀ tá fà náà sọ? Inni aqulu haqqa muqtani'a, èmi náà sọ òdodo fún ọ, bó ṣe dàrú lójú tí ẹ iná, àwa náà bàbẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà mọ́ gbọ́yé, wà máa gbọ́n tí ọmọ jáde lẹ́nu mi pé àà ṣe tàṣọ wú fúre. Lẹ́yìn ìgbà mọ́ mọ́ àwọn ẹ̀rí tó di àwọn nǹkan kan àti ẹ̀rí tó tú àwọn nǹkan kan, mo ní, àà wa laysa fil haqqi
Wa laysa fil haqqi ta'jilun wa ta'wil.
Tí a bá sì pé nǹkan lódodo, béèyàn bá kọ̀ tí ó gba ojú ilé òdodo lọ nígbà tí ń lọ, yọ gbẹ̀kùlé ẹbọ̀. Ìpẹ́ nǹkan lẹ̀, ìyí nǹkan padà, tẹ̀gìírù kú ọ̀rọ̀ ojú bó ṣe wà, òdodo ìgbà rẹ̀. Wàtà àwíjù, ẹ̀tìmọ̀tà àwíjù látánà. Kí nǹkan ó sì dùn déédé, káwáwá bí ò ṣe ní plọ́mù mọ́, òdodo ò ní gbà fún.
Kò sí fún
Kò clear.
Òkè, òkè, àbí òkè ni? Òkè.
Ẹni tí ẹ bá sọ pé ó fi lé sí o, kò fi lé sí o, òdodo change. Àwọn àgbàlagbà lẹ́ Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní eyín tí sì gidi fẹ́ ẹ̀lẹ́. Ah, ìmọ̀mùlẹ̀ bá ẹ̀yìn lẹ́lọ́rọ̀ yìí. Bismillah, landlord gbogbo ń bàdàn ní
Ibi sílẹ̀ tí mọ́ Ìbàdàn.
Ẹyọ Ọ̀yọ́ náà tí wọ́n jà máa báyìí náà Ọ̀yọ́ Ìbàdàn. Ìbòlá tó wá fẹ́ gbé Yorùbá ọ̀hún lọ. Ọyẹ ẹ kọ́kọ́ sọ tí mo sọ. Èyí tí sì gidi fẹ́ẹ̀lẹ̀ ẹ̀sọ bẹ́.
Èyí tí sì
A ní ẹ kọ́kọ́ sọ lónìí. Ọyẹ wá parí ẹ̀. Tí bàbá tí ó léwú wájú ìbẹ̀ ìpadà yóò dùn mí o. Wọ́n yẹ kí ni? Ẹ mọ̀ kọ́ sọ fún mi ìbọ́bìlẹ̀ bá. Ẹ bàbá ẹ parí ọjà rí Yorùbá. Ẹ̀yin àgbàlagbà rí wà.
Èyí tí sì gidi fẹ́ẹ̀lẹ̀.
Ẹ ṣe kí ni?
Tètè kọ́lẹ̀ wá mọ̀.
Jẹ̀mọ́ ẹ mọ̀ dàlù àkírù láàmù lórí kéwú. Ẹ sì mọ̀ dàmọ́ lórí Yorùbá tí wà kí bá sọ yóò dùn mí o.
Èyí tí mú tó kọ sí o.
Ọ̀dà sáré tó mọ̀nú àwọn ọmọ.
Àwọn ìyánú, àwọn ọmọ.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ó ń tọ́ ó mú 10 million naira kó ní tọ́ burú yìí.
Àwọn ìyánú, àwọn
Gbogbo aláàsì dá.
Kìí ṣe ìyáwó, kìí ṣe àríwó ẹ̀sọ́ ẹ̀sọ́ ìyálẹ̀ yìí, ẹ̀yin ó mọ̀.
A fẹ́ sọ̀rọ̀ òdodo, ọ̀làmọ́lẹ̀ ọ̀làmọ́lẹ̀ ọpẹ́sọ ọpẹ́sọ o. Àwọn àgbàlagbà ní eyín tí sì gìdì fẹ́ẹ̀lẹ̀ ní òjì àmọ́ pè ń bínú. Fẹ́ mọ́ sí gidi. Kí ló rí bá Jésù ẹ̀bá?
Tí ó ti kọ́lẹ̀.
Ṣé mọ́ sí gidi? Ẹmọ́ sí gidi tí àwọn
Ṣé ẹ mọ́ sí gidi? Ẹ mọ́ sí gidi.
Ṣe bí ẹnìkan lọ́gbẹ̀ gbèrègbèrè lọ́gbẹ̀ àwọn ológun ní ẹ̀ ń lò wọ́n ó pàdíjẹ̀nù sí àjẹ́ náà máa kó sára rẹ̀, ṣùgbọ́n wọ́n wá ṣe lè tó ṣe báyìí láwọn èèyàn pé akẹgbẹ́ èèyàn tí rẹ́rìn sí àìní bínú.
Ń bínú.
Àwọn ọ̀pọ̀ wọn ni ẹmú yàn ẹ̀rá ń kò.
Ó ti pẹ́ lórí ìdùnnú oòrùn.
Ẹ̀sàládà.
Òjò ń pa, òòrùn pa.
Ẹyẹ èyí tó fẹ́rẹ̀ ní òjò ọmọ bínú tọ́bẹ̀ panudé ní ìsìn wà lábí ọ̀sẹ̀ tó sì lè panudé.
Wọ́n lò ní bínú. Ó fẹ́rẹ̀ ní ó ti sú o. Ó ti sú o.
Bọ́rọ̀ òdodo ṣe rí nìyẹn. Ẹni ẹ̀ ń gbà sọ̀rọ̀ dùn náà kò mìíra ń gbà sọ̀rọ̀ wọ́n kàn fó òkè ni. Gbogbo ń tẹ́rí ẹwí èyí tí sì gidi fẹ́ẹ̀lẹ̀.
Ní òjò àmà kò ń bínú.
Quotation ni o, bí mo ṣe sọ lẹ́ẹ̀sì ha o. Ẹni tí sì gidi rí ìrọ́ o ní wíwá láíláí.
Ó fẹ́ yín lẹ̀lẹ́ sọ wọn ní rẹ́rìn o.
Ẹni tí gidi láàlẹ́ ẹ gbọ́dọ̀ wíwá láíláí bó Láwì.
Bùnàyà ní àkú ilẹ̀ akọ̀kúta ní a wà lẹ́yìn sàfilẹ̀ àkìtà
Tàbí inú wọ̀táwí. Bẹ́ẹ̀ sì lódodo kò sí ẹ́chẹ́njì. Òdodo tẹ́ ń dẹ̀ wò yẹn kò sí bẹ́ndì kò sọgbọ́n. Èyí tí sì gidi fẹ́ lẹ́ lọ́rọ̀ rẹ̀.
Alẹ́hùn lílé mọ́ dàí.
Lárúbárẹ̀ o.
Mọ̀rọ̀ fàlà.
Lárúbárẹ̀ gbọ́ yìí. Lárúbárẹ̀ mọ́ sọ̀rọ̀ kan pé lárúbárẹ̀ sọ lédè wọn.
Mọ̀rọ̀ fàlà.
Ẹ̀dà, mo lè free láti máa sọ̀rọ̀ báyìí torí kò sí Zakaria bí. Ọ̀gá sí mo free láti máa sọ. Al-udhr lil-mudda'i. Ṣé ẹ rí al-mudda'i lẹ́n tí ń sọ nǹkan tó jẹ́ wípé ó rí rírí yìí ò tí yí ò náà dáadáa, kéyò rí nǹkan nú òkun, kéyò rí nǹkan gbà tọpọlọ yìí tí dàgbà náà. Gbogbo wa yàrá tí wọ́n bí a sí bí fíldì tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù lórí ń gbà wà kéèké níbi tó fẹ́dì ìgbà tó ń kálukú dàgbà nígbà à sí pé gbogbo tá a gbé yìí fún báyìí, gbogbo bí a ti máa ń gbá bọ́ọ̀lù níbi ọmọ ọdún 8, 9, 10, ọ̀fẹ́ jù náà báyìí lọ. Yàtọ̀ fún yùn, ṣé ẹ mọ̀ pé ń jọ àwọn senior wa ní skul bí sọ́jà ní àrí lójú wa, àwọn náà sì náà ní kí ni o, àwọn náà ní kí ni o Lànà al-udhr lil-mudda'i, ẹni tí bá mímọ́ rọ̀ áhù, ẹni tí ń pò ń rí nǹkan tí nǹkan yẹn tí clear sí, al-udhru, ìrí ọmọ mi, mọ́ lẹ́ìkì ọgbọ́n tó ń lò yìí o, máa bá ń fún lẹ́skúùsì náà, fala taghdab, má bínú sẹ́ tí ń sọ tí è tí clear sí, tí ń sọ̀rọ̀ lẹ́nu, má tí bínú sí.
làwọn náà.
Fama qadra áhù, in tí rí yẹn kò yí òun, sábà mamujújùn, wọ́n ti lú epo mọ́yọ̀ fún. Ẹn tí ń wo nǹkan lọ́ọ̀kan kò èsùn mọ́ nǹkan kó rí ó sẹ̀rẹ̀ sórí ìdànà bí Ọlọ́run bá. Idh qala li ahlihim kuthu inni anastu nara. Iná ni ànábì Mùsá pé nítorí lọ́ọ̀kan nígbò òsùn lótórí pé màlẹ́ ni.
Al-udhru lil-mudda'i Mimma ra'ahu fala.
Kò clear.
Tàgùdọ́bù fàmà kọjírọ̀ ààrùn fàmà mọ́mújújù.
Ṣé ẹ mọ̀ pé bí ó ṣe rínú tí wọ́n bá kó 100 jọ tí ń wo nǹkan lọ́tọ̀ ọ̀kẹ́ tí wọ́n ò súnmọ́, ó súnmọ́ kí 99 fẹ́lì tí ogun ọba fẹ́lì. Ọ̀rọ̀ yóò clear.
Okay.
Ọ̀dà wọ́n fẹ́ nìkan hàn wá láti beach ńlá wa, wọ́n wá ní ká máa wò, ọ wà lórí bíríjì express ọ wá fẹ̀yìn sí wa. Àṣé wọ́n ti kún eyín ẹ̀ black táwọn ọmọ eyín mẹ́rin iwájú yìí, wọ́n tún kún méjì náà ní black nísàlẹ̀. Ọ wá di bójú ń kálukú bá ṣe rí sáìtì ẹnì kọ̀ọ̀kan. Àwọn kan wò pé ah, ẹni yẹn nǹkan kan yọnú eyín rẹ̀, but mẹ́fà ó dúdú, mẹ́rin lókè ó dúdú, méjì ìsàlẹ̀ ó dúdú. No, eyín yẹn yọ ni. Ìntẹ́ wó lọ́kẹ́ òkun ní òkun yẹ lọ́wọ́ ní ọ̀nà ọ̀fún ẹ̀ lọ.
Gáàpù ní.
Inú ò jẹ́ kí sọ̀rọ̀ náà kọ́.
Ọ̀rọ̀ ní.
Akẹ́gbẹ́ no. Eyín yẹn eyín náà ni, ṣùgbọ́n kọ́lọ̀ yẹn láti kékeré ni ọjẹ́.
Yóò ti jẹ́ bẹ́ẹ̀.
Ó dúdú ni. Ó hù kí ni o?
Ó dúdú wù ní.
Jàmáà bí ogbọ́n ṣe ń sọ, wọ́n ń sọ̀rọ̀ bí wọ́n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni wọ́n ń sọ.
Sí Ojú ẹ̀.
Torí pé alẹ́ òbírù lílímú dàí mímọ̀rọ̀ àwùfàlà tágbógọ́gbó fàmà kọjírọ̀ àrùn fàmà mọ́mú jújù.
Sí ọ̀gá. Ìwọ wá súnmọ́ mi, súnmọ́ mi. Jẹ́ ń ṣó àkíkọ̀ ọ̀. Jẹ́ ń fi òdodo nǹkan igangan họ. Àfáwà fẹ́.
Lẹ́ìsá tasọ̀ òwúfòrọ̀ sọ̀rọ̀ pé sí náà wà lá.
Sórí tí bá ti ń bọ́ sọ̀rọ̀ yìí, ìwọ mú pẹ́ẹ̀nì lọ bó ṣe mákù, ẹ mọ́ pé mákà máa o, oníkéú lẹ́yìn o, tẹbá ti wà ní kéú, kí ni tọ́rọ̀lù tó fi fún fàtíà?
Àbírọ́ fún sáré pẹ̀lẹ́ ó kọ.
Kí ni sọ tọ́rọ̀lù, master?
Tó lọ ní mákà.
Mákìló kí ni
Mákù nílẹ̀. Rọ́fún ní asìlù fún ọ́sùn. Ẹ́
Ọkọ̀ tírélà tí wọ́n fi kó kí lókọ̀ọ́ máàkì lókọ̀ọ́ àbí máàkù?
Máàkù ní.
Máàkù ní ọkọ̀ jẹ́. Ó kí ó lẹ̀.
Kẹsọ̀rọ̀. Máàkì bó.
Ẹ sì lè prúfù ẹ̀. Abẹ́ lè prúfù ẹ̀ ni.
Proof ẹ̀. Lẹ́yìn sáta sọ Rọ̀kọ̀sọ̀rọ̀ pé sí náà wà lá.
Mú máàkù lọ. Sórí tí ń pè ní tàṣọ wúfù kèé ṣe jú àwọn tí ń jó tó rí o. Tí mo lọ báyìí ló tó mẹ́nìkan lọ alálà ìlà ẹ̀yìn náà lọ báyìí.
Ìjọ tí yẹ́ ọmọ náà.
Ìlà ọ̀gá iná rẹ̀ tó tì mí o ṣe ẹ̀gbọ́n tí mi.
Tó bẹ́ẹ̀ o, ẹmú mi.
Ṣe àpárọ̀ àwọn kan wà ní kí ní ẹ́ ń ṣe òun ní àdíkírù náà kọ́dá àwọn mọ̀lẹ̀ká àtijọ́ ìwọ̀n alálà ìlà alálà ìlà àmì ó sì mú tí ló ní rándì ẹgbẹ̀ wọn rándì alálà ìlà. Bí ó ṣe ń ṣe yẹn gbogbo bí ọba ti rí kèé ṣe ìbádà o.
Lẹ́yìn sáta sọ wúfòrọ̀ kan sọ̀rọ̀ pé sí náà wà lá.
Ṣé ẹ mọ̀ páwọn ilé òkè ẹ̀tọ̀ tí gbèlú lọ? Wọ́lá tọ́bùlùn.
Tọ́bùlùn.
Gbogbo ìbádà tó bá táwọn èèyàn bá ti ń ṣe.
Tọ́bùlùn.
Ìbádà tí wọ́n bá ti ń ṣe. Lọ́kùnrin lóbìn tí wọ́n darapọ̀, tí wọ́n wá kìlùbọ́ lẹ́yìn ẹyọ kan. Ìbádà náà ni. Zawájú tá ń ṣe ìbádà ni.
Ìbádà gbéyàwó.
Ọba dẹ́dà ní kánà bí ọ sọ fún wa pé ìgbéyàwó Fúsá ń bẹ́nu Islam.
Sallallahu alaihi wasallam.
Ẹ mọ́ lóògùn nǹkan lòkú lóní. A mọ̀ sọ̀rọ̀ fún sáti bẹ́nu Islam yìí bó ṣe pọ̀ tó. Àti alifarku bayna lutufi alihilayi wà lutufi albashari.
Lutful ilahi wa lutful bashari.
Mọ́mílẹ́bá ṣe ẹ̀ndẹ̀.
Ẹ máa dé o.
La ilaha illallah.
Tọ́bùlùn wàlá tọ́bùlùn.
Tọ́bùlù Kí là ń pè ní tọ́bùlù?
Wàlá tọ́bùlùn.
Ẹ pè ní ìlù. Àwọ̀ ní ẹ́ dàdòjú ẹ̀ ní o, ọ̀rá ní o, páànù ní o, aṣọ ní o, tó fi rọrùn láti máa lù kọ́ máa mọ́ jáde.
Aṣọ ní o.
Jámù rẹ̀ ní tùbúlù. Kí n jámù rẹ̀?
Tùbúlù.
Bó sì wù yẹn ni ẹ pè ní àtùbálù.
Àtùbálù.
Ẹni tí bá ń lù ní ń pè ń tọ̀ báàlù.
Tọ̀bálù ẹ̀sìn lùnà.
Ẹ̀yọ́ béèyàn bá máa gbé ọ̀rọ̀ tí ó dá, tí ó láǹfààní kẹ̀kẹ́ káàkiri, ẹ máa pé ẹ̀ ja'ana bi khabarin fa idha huwa dhalikum al-khabar fa idha huwa tablun ajwafu. Ìlú tí a ti bẹ́kùn.
Ajwaf.
Gbogbo tí ó bá ti sàǹfààní tọ́bùlù ajíwá fìlẹ̀ tẹ́ ń gbé káàkiri. A ní túbúlátùlì udhuni, òun ni ọmọ létí, òun ni eardrum tí ń bẹ nínú etí.
Túbúlátùlì
Gisha'un raqiqun wa daqiqun dakhila li udhuni, ní gbóhùn wá, ní gbóhùn padà.
Túbúlátùlì udhun.
Kí ló kọ tí ẹ?
Túbúlátùlì udhun.
Tọ́bùlù nìyẹn. Àwọn akẹwà sí akíníkẹjọ wọ́n ní bàndìrí. Máa tún wo wàhálà òfò ọ̀ràn lọ́rùn ẹ̀dá kọ máa tún sọ pé bàndìrí gan tún lọ́rọ̀ tí ń sọ. Ẹ wo èṣù bó ṣe gbága ti yàn. Tàṣọ́wúfù kí wọ́n aṣẹ́gbá àti tàṣọ́wúfù gẹ́gẹ́ Yorùbá àìdífáì rẹ̀. A ní tàṣọ́wúfù tó wá bí mí ìwọ ọmọ yìí. Sórí gbogbo sáàmù pẹ́ẹ̀nì rẹ̀, só ti rọ́ǹgì ti jó.
Ó ti rọ́ǹgì ẹ̀.
Ó lóun ti rọ́ǹgì ẹ̀. Àwọn kẹtọ́ láwọn òjò, àwọn olù nǹkan rọ́ǹgì ẹ̀. Kò sínú tọ́lọ̀ fi rán nẹ́bí. Kò sì sínú tó fi so wá pọ̀ mọ́ ara rẹ̀. Wala zamrun.
Wa zamrun.
Zamrun. Ọgbà farabalẹ̀ o, torí túnmọ̀ rẹ̀ pọ̀. Bó ṣe wà yìí, tẹ́ bá ti fún záyùn dómà, tí fàtí àpàdà sórí mímù, zumarun.
Zumarun.
Yóò ma wá jẹ́ jámù zumurọ̀.
Zumurọ̀. Zumarun jamu'un li zumurọ̀.
O náà ni alifauju minan nas, awul jama'a. Ṣùgbọ́n zumaru o ní jámù rẹ̀. Wasiqal ladhina taqaw rabbahum ilal jannati zumara jama'atin wa afwaja. Ẹgbẹ́.
Jama'atin wa afwaja.
Ìtumọ̀ ẹnu. Ìtumọ̀ míì tó tún ní òun ẹmú láti bí ẹ̀dá fátí àpadà sórí zayu. Ẹ wá fún mímú ẹ̀kẹ́sọ̀rọ̀, ẹ máa pé zamirun.
Zamirun.
O náà ni qillatu shay. In tá bá wò pé pípọ̀ rẹ̀ láǹfààní, tó bá ti kéré, zamiru wọ́n ni, innahu talibun zamirun.
Zamirun.
Ọmọ akẹ́kọ̀ọ́ ni, in tí ó pè ní ọmọlúàbí lára ẹ̀ kéré.
La ilaha illallah.
Ẹni tí wọ́n bá ń rò pé irú ìran wọn máa ń nírun tó pọ̀ lórí, tí irun orí ẹ̀ bá kéré, wọ́n ni, innahu zamirun. Irun mẹ́rin lẹ bá lórí ẹ̀, kò lè gbọ́n, ìran rẹ̀ nínú kò nírun. Ba'alun zamirun, ọkọ ni, àǹfààní ohun òpọ̀ kákà bàbá ọmọ sáà ní ọ́sá bí a wà fẹ́ ṣe.
Túnmọ̀ ẹ̀yún.
Bàbá kí ni ó?
Bàbá ọmọ, ó ní bàbá ọmọ ọ̀hún, ba'alun zamirun.
Sadiqun zamirun, ọ̀rẹ́ tí ò lórí lá.
Ọ̀rẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìtumọ̀ kan náà. Àwa ní fíìlì tí ń pè ní zamaro, kí ìtumọ̀ rẹ̀? Náfàkọ̀ fi súr. Náfàkọ̀ fi mizmar. A ní mizmar. Kí ni mizmar? Alatun musiqiyya tustakhdamu li isdari aswat. Fèrè.
Musiqiyya.
Fèrè.
Tustaqdamu.
Mizmar. Kí ni a pè mizmar o?
Fèrè.
Ìbéèrè ọwà wá. Tààlà níbi dojúkọ́ àwọn sọ̀hábà tó ní utita mizmaron min mazamiri Ali Dawud. Ẹ̀yin tọ́lábà ta ní?
Ta ló mọ̀?
Àrùn sàlám, àbánà bí ó ṣe bẹ́ẹ̀ fẹ́ ní.
Sallallahu alaihi wasallam.
Ó ń tọ́ ń ka Qur'an. Èmọ̀wádé. Mizmaru sí ní irinṣẹ́ nínú ọ̀sẹ̀ míúsíkì, irinṣẹ́ orin. Nìkan bá dé ó ní ara ẹnu o. Ṣe bẹ́ẹ̀ yìí sọ fún apá nàbí yìí sọ pé kí wọ́n máa ta jìtá ta piano fán fèrè sórin.
Kò sí.
Ó sì fi rinlẹ̀ fẹ́nìkanú ọ̀sọ̀ àbà ta ló ń tọ́ Abu Musa al-Ash'ari. Ẹ̀sọ̀ báyìí.
Abu Musa al-Ash'ari.
Innaka utita mizmaran min mazamiri ali kini o. Nínú èdè Lárúbáwá, mizmaru fèrè ni, lakinnahu yutlaqu wa yuradu bihi as-sawtu al-hasan. Idha kana li, idha ruziqa al-insanu Husna sawti fasara bihi hasana sawti qila utiya mizmaran. Wọ́n wá máa ń lò majaziyan, ìyá ọ̀rọ̀ lò tọ́lọ ń bá fúnyàn ní ohun tí ò ní di máìkì, ìgbé títún wọ́n ń gbọ́ gbogbo wọn sún mọ́bẹ̀, ohun ìjákè ọjáta kò ní di máìkì, ó tún wá dùn mọ́yàn, wọ́n ni ah wallahi rúzikọ mizmaran, Ọlọ́run fún ní ohun bí ohun fèrè tí ẹ̀ wá ń kọ́ tọ́ dáa jáde lẹ́nu. Idha kana dhalika inda al-qira'a, kápẹ́ nǹkan yẹn nǹkan kankan ni, ṣùgbọ́n níbo wọ́n ti wá yálò ní èdè Lárúbáwá tí ó bá mú tó Qur'an. Àyálò ní mizmaru o, anábì lò fún akálẹ́mà, anábì gbọ́n bá tí èsì kéèké èmọ́ ọlọ́ni anábì náà. Ẹn tó wá ń sọ fún apẹ́ mizmaru Ali Dawud, kí láti túnmà àdíkì fún Ọlọ́run fún Abu Musa ní ohun gẹ́rẹ́gẹ́, ohun tí ó ní di public address tí ó fi máa tọ́ síta, ó tún wá dùn bẹ́ẹ̀. Sí ẹ̀mọ̀ pé èèmọ̀ ń bẹ́m̀bí tí mọ̀ sọ yẹn o? Àwọn tó bá sábà lóhun òkè ohun agogo tó lè pariwo, adùn ìsábà sínú rẹ̀ wà inna ankara la aswad. Ṣùgbọ́n ó lóhùn òkè tó tí bá sọ̀rọ̀ bí wọ́n fẹ́ mẹ́gbọ́n títì, ó tún wá dùn, kò easy o. Man kana hasana sawti qad ruziqa mizmaran wa ruziqa husna sawt. So clear.
Okay. Tọ́bùlù wà zámúrú.
Kí wá láti zámúrù wà zámúrù àti àwọn ohun táwọn èèyàn máa ń mú àti báláwọn ń ṣe àdìkárù Sùfíyà, ohun tí a máa mú wá tí máa dàbí ìgbà tí èèyàn ń lu ago àbẹ́yàn fọ́fẹ̀rẹ̀ rọ́ngí ẹ̀ lọ́ọ̀lọ́ alọ́lọ́ ìlọ́lọ́ alọ́lọ́ alọ́lọ́ alọ́lọ́. Àà ṣe bí wọ́n náà lọ́wọ́ ọgbà tí àjọ dáyé ẹbá àtijọ́ dọ́lọ́ mà
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha.
sọ jọra wọn. Ọmọ díẹ̀ díẹ̀ ni o. Ọ̀gá tí wọ́n ń pè gẹ̀mí.
Tọ́bùlù wà zámúrú wà tẹ̀sí kọ́ọ̀bù.
Sáàmà tẹ̀sọ́ọ̀bù. Tẹ̀sọ́ọ̀bù òun ni ohun ni òun náà, ṣùgbọ́n kìí ṣe ohun rí. Wọ́n mú láti bí dọ́jà, wọ́n mú láti bí àsìhà, ìgbé róró. Tẹ̀sọ́ọ̀bù ó ní kí gbogbo wọn máa pariwo káwọn ará àdúgbò fi wá wá látòpó náà mẹ́fà méje mẹ́jọ síbi pé kí ní ṣẹlẹ̀,
Kí ní ṣẹlẹ̀ gan? Sàkárẹ̀ wọn láàgùn.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha, gbogbo akẹ́bí wọn sí wọn pẹ̀lẹ́ kanáà. Wà tẹ́sọ̀rọ̀ tasawufu kan
nǹkan
wà tàhàyíjù, Sorry, tẹ́sọ̀bù yìí.
Tàhàyíjù.
Ah, la ilaha illallah, ọ̀nà ìdákùsà náà wà. Àwọn kankan bẹ́ẹ̀ nọ rẹ̀ ní túnmọ̀ ìmọ̀mọ̀rí. Wà tàhàyíjù, Tasawufu kọ́ ni kéèyàn orí ẹni tí ọ sọ̀rọ̀ ẹ̀díwèrè nídi díkírù pẹ̀lẹ̀kún burúkú.
Tàhàyíjù.
Tàhíjù òwò ni kébì náà wò pé ah, kébì náà bá fẹ́ torí bomi gbóná yìí, mẹ́jẹ nkórí nìkan bọ̀, mẹ́jẹ nkẹsẹ̀ nìkan náà bọ̀, jẹ́ tí gbogbo ara bọ̀ sẹ̀pọ̀ òun dúró lójú kan ní tí wọ́n fọ́ kẹ́kẹ́. Tàyíjù ni wípé ẹlòmíì tó wá rí òun náà tí fi ń bẹ́ lọ́tọ̀ náà pé èmi ní èsì tó Ṣe ẹ̀sìn mọ̀ pé ìgbà wèrè fún rẹ ní ọmọ
Ṣe tó rárá. Ní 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 ní.
ẹ̀ gbọ̀mí ẹbí ẹ̀ kò clear o.
Ó ń kí àbá.
Tí ó bá ní èèyàn háyàjẹ́ èèyàn, èèyàn kúnyàn lọ lórí nkẹ́kẹ́ tí ń ṣe lọ, àyájà ní bùká òhú ìní ń sọkún tẹ́lẹ̀, ẹkún rẹ̀ ló gbọ́ èmi náà lẹ́kún.
ẹkún tiẹ̀. Kò ló wọ́n ya wèrè tẹ́lẹ̀, wèrè tiẹ̀ ló rántí ẹ̀.
Ẹyọ. Ó sì fẹ́ kójú tó ń tọ̀ lọ.
Jàmáà ooo.
Màá lídìí ẹ̀.
Ní ìpẹ́ ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan.
Màá rí kí mo lídìí ẹ̀, ó ń ṣe jù mí lọ, ń ṣe jù ọ lọ báyìí.
Ẹ́?
Àwọn tó ti sé rí gan wà nù ò ní sọ̀rọ̀.
Náà kọ̀sán tó ṣe àwọn ilé ọmọ kankan. Àwọn ilé ìdí inú súnlẹ̀ ní.
Wọ́n ní Wọ́n ní ò rí bẹ́ẹ̀ o.
Ìgbàgbójú wọ́n ṣe tútù. Ọ̀kan náà ya ń bọ́ padà jò ní ọlọ́wọ́ àwọn sẹ́sẹ̀ ń padà ní onígbẹ́rẹ́ oníbàndìrí ni ó ti tẹ̀ báyìí.
Ọlọ́njọ́ o.
Tọ́bùlùm.
Wàsámúrú.
Ẹ dákun, ẹ ní sùúrù náà. Gbogbo ń tàà kà lẹ́yìn kí wọ́n má dì í fi ẹyọ kan wá.
Kan ẹyọ kan, ẹyọ kan.
Ẹyọ oró kan.
Òun ló ń gbọ́ yìí.
Tánà bí ti kún àṣà àbé lẹ́yìn.
Lẹ́yìn.
Wọ́n wá pé tí ń ṣe oníbàádà àwọn abálù.
Ìbádà àwọn abálù ń bẹ̀. Àdíthì kan ṣoṣo ẹ fi hàn wá.
Zamuru àní wọ́n má dì ẹ̀sùn kan wá.
Àdíthì kan
Ànábì kọ́ àwọn sọ̀hábà sẹ́yìn.
Sẹ́yìn.
Wọ́n wá pọ̀ rẹ̀rẹ̀rẹ̀. Ọ wá fẹ́rẹ̀ fáwọn àǹsọ́rí. Àwọn àjírún àtàwọn olórí ilé kọ̀ọ̀kan ní wọ́n gbọ́ tó tún Eidun Mubarak, Eidun Mubarak. Níjọ léyá.
Ẹmú wa.
Wọ́n sá àfúrúhùn sásẹ̀lẹ̀ fáwọn náà, ìdùnnú sáwà.
Wọ́n dunnú.
Jẹmọ́ ń gbàtà wà ní kéékèèké. Àwọn bàbá wa, Ọlọ́run bá ní gbàbọ́ wọn o.
Àmín.
Wọ́n wà kó wa dúó yídì, wọ́n ní afẹ́ wà àwọn ẹlẹ́sìn. Àbúlé àwọn ọmọ ẹ̀sìn ní ọmọ ẹgbẹ́ wa. Tó bá tuntun yá àwọn ọkọ̀kọ̀ ó dè, àwọn ní kò ní fèrè. Ta ní ó wù fún jọ náà lọ?
Kò sí.
Àwọn wò pé, irú eléyìí náà ní ìsìn náà gan-an. Bọ́nà mi bá ní sẹ́kẹ̀rẹ̀ ọ̀dá tó ní fèrè ọ̀dá, ẹjẹ́ àti nǹkan kankan bọ̀ tí ó fi dá. Wọ́n ní kí ni ẹjẹ́ àádìí ayọ̀ mọ́. Wọ́n ní ẹ máa pè sẹ̀kẹ̀rẹ̀ tí a bá lùjọ yídì ní sẹ̀kẹ̀rẹ̀ ayọ̀.
Sẹ̀kẹ̀rẹ̀ ayọ̀.
Fèrè tí a bá fọ́njọ yídì, ẹ pè fèrè ayọ̀.
Fèrè ayọ̀.
Bí àwọn tí ó tún àgbàlagbà sí táàrí ẹkú tún sí jọ́nà lọ, àwa táàjọ́ ọmọ kéékèèké ìmú láti fẹ́ mọ́ tó pìlẹ̀ ọ̀rọ̀. Ó dé ní. Ẹlẹ́ẹ̀kejì, ṣé gbogbo àfá àpáta tí ń rí òdodo níjọ́ nínú Ìbàdàn, ṣé gbogbo wọn ni wọ́n kìí dí pẹ̀lú wa? Bí wọ́n bá kìí dí pẹ̀lú wa, sáà mọ́ tí ń ṣẹlẹ̀ mọ́. Ẹlòmí apá ibi tí ó sì ti máa ṣe ibi ojú bọ́sọ̀ọ̀bù ṣe ìpáwàlà wa ní yídì. Àwọn ọmọ òkè adú. Àwọn alá ní kí ni o?
Àwọn alá ní yídì.
Yídì géètì, sàsámù yídì géètì, òní yídì Ìbàdàn o.
Àmọ́, òní.
Ìmáàmù Lébà náà, bí wọ́n ṣe tó wọ́n kú láàfin ní Wọ́n máa bọ̀ ní.
Ìjẹ́ wọ́n ti wá kí.
Níjọ́ tí ìlú ò tí tó báyìí, ní àwọn ìmáàmù Lébà fi ń sọ̀tàn fẹ́mi pé àwọn èsè Ìbàdàn. Mo ní kí ló dé, wọ́n nítorí pé àwọn àjòjì ní máa wà lẹ́yìn odi ìlú. Ọlọ́run wa mọ́ ẹ. Kí lẹ́ẹ̀pà àwọn ará Alákíá lónìí àtàwọn ará àti àwọn ará Olódó. Tẹ́ bá ń sọ fáwà pé àwọn bẹ ní etí ìlú, pé ẹ̀yin ọ̀fẹ́ bú èmi ni, ẹ̀fẹ́ fi gbogbo ẹnu sọ́pà àwọn ìsàrà Ìbàdàn. Èmi ẹ sọ́pọ̀ Ìbàdàn tẹ́lẹ̀. Àlìjánnà Fìdọ́sì wà lẹ́yìn. Inú mi dẹ́dùn, bí mo ṣe fèsì, mo fèsì ọmọ Ọ̀yọ́. Alhamdulillah, mo fèsì ọmọ Ìbàdàn. Mo tún fẹ́, èmi mọ́ ilé ẹbọ, ó nílé ilé yìí. Ilé ẹbọ mọ̀ nílé yìí. Ẹ̀yin mọ̀ ní lálọ́, àmọ́mọ̀ kò bá wà lábàdàn, ẹ̀yin mọ̀ ní lálọ́ọ̀dún wọn. Ọlọ́mọ sà sí bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlọ́dàkọ̀.
Àmín.
Ẹ wo bó ṣe fi àdàbí sọ wá pọ̀.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àti dà, àti tuntun báyìí.
Àti tú.
Ṣáà ti gbọ́ mi yé? Mú má dí fẹ́ ọkàn wá sí ànàbí gbé fèrè lọ.
Fèrè.
Abu náà sọ̀hábà lọ. Ní wá ń sọ, "Inna Muhammadu Rasulullah, Muhammadu, ọmọ mi náà, Muhammadu." Kún wọ́n sọ. Àwọn kan sì sọ díṣẹ́, wọ́n tún sọ pé ìbádà ni ẹ̀kẹ́ wọn ọ̀nà máma.
Ọlọ́njọ́.
Èmi àti aláwìyé àjọ fojú rẹ̀ nìkan tí èpè oṣù 2 sísìn. Èrò Ọlọ́run bá wà. So, ẹ ma wọn kọ́ntírì kan tó jẹ́ pé láti kékeré, ó ní wọ́n ti máa hẹ́pù ọmọ wọn kó lè bá di ẹn tètè rí ojú jẹ̀bẹ̀lẹ̀. Size by size ni. Wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kọ́bọ̀ ọjọ́ wọ́n máa fi síbí rẹ̀. Wọ́n pọ̀n sẹ́yìn ní o, wọ́n ń gbé lọ ọjà ní o, wọ́n ń gbé oko ní o. Tó bá ti rí pó ti ń fọ ẹsẹ̀ lélẹ̀ títí rí, wọ́n ó change ẹ̀ sí ìdérí ọtí. Tó bá ti rí pé tí dàgbà sí díẹ̀ díẹ̀, wọ́n wà bí ike kírímù tó tún ju bá ń lọ. Àwọn àgbàlagbà wọn gangan ẹlòmíì tí ń lo abọ́ yóò sì bò mẹ́. Èmi ọmọ bí ṣùgbọ́n máa táyà bá wọn.
Láì ṣe ètè elétè. Jùmọ̀ sẹ́ ìrí ẹni ìfẹ́ ọkọ̀ lù tí wọ́n sọpọ̀lọ̀ mi lè mọ́ jẹ̀bẹ̀ ìwà fẹ́ sáré sọ pé o ní ala kulli jàmá, ẹ̀sìn là ń ṣe o. Ẹ̀sìn là ń ṣe kí ni o?
Là ń ṣe.
Ọmọ tọrọ òye lọ́lọ́ bá àfá rẹ̀ yìí o. Ó sì gbà pé àfá àwọn shaykhun fi tasawuf, àgbà àfáà ni nínú tasawufu. Àbí kí ní jẹ́ tasawufu gẹ́gẹ́? Òun wá ń béèrè, bàbá ti sàlàyé fún débi tá a dé. Nǹkan mélòó ni bàbá yìí ló ti rọ́ǹgì báyìí?
Nǹkan mẹ́rùn, márùn, márùn, márùn.
Àkọ́kọ́, Ìjó.
Àrọ́kùsù.
Ẹ̀ẹ̀kejì, Ìlù.
Tọ́gbọ́lọ́nù.
Ẹ̀ẹ̀kẹta, Kí ni yẹn?
Zazamu.
Fèrè, barakallahu fikum. Ẹ̀ẹ̀kẹrin,
Tẹ̀sọ̀kọ́.
Ìgbèròrò. Ẹ̀ẹ̀karùn, Kí n máa wò pé wèrè ti lágbájá kò sì ní tó tèmi.
Tàhàyí.
Tí n bá ti tèmi náà káàlù lómi ọ̀rọ̀ pé ìwọ náà ti sọ bí tó dé, èmi náà tún jẹ́ ojú jẹ lọ, kájọ máa wá gbé ẹgbẹ́ ẹlòmí gbà mí ìṣàgbọ́n fún ẹlòmí ò tó ká sí òkè èyí tẹ́lẹ̀ ìṣe náà ẹlòmí ọ̀nà rẹ̀ tẹ̀ lọ́mọ yí lọ lọ́mọ yíwọ̀ tàyí jù nìyẹn.
Tàhàyí. Oyè.
Ká máa ríra wá ń jàkí, ká máa gí ara wa ọ́pù lójú ọ̀nà pé tèmi ni ó jù. Ṣé bàdánù?
Ńkọ́.
Ẹ̀ àwọn bọ̀. Bí idhnillahi ta'ala, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, kọ́ bá dádà tọ́lẹ́mì kọ́ mọ́ sọ pé òun ọgbà báyìí. Wala huwa dhikiru bil alfadhi sajidatun.
Tó kàn watch out.
Muharrafatin wala sa'akun wa tashniju. Ìta ti gbẹ̀rù.
Tó kàn.
Kanu min ar-Rahman. As'al Allah ta'ala yuwaffiq al-jami' lima yuhibbu wa yarda.
Àmín.
Wa an yaj'alana khassa al-wajhi al-karim.
Àmín.
Wa an yuwaffiqana fi jami' umurina jilliha wa diqqiha. Wa huwa ala dhalika qadirun wa bil ijabati jadirun. Hadha wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad.
Àmín.
Wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira.
Àmín. Ọlọ́run jọ̀wọ́ bá wa ṣọ́ àfáà wa, amúbíẹ̀yà pẹ̀láwa olólùfẹ́ wa. Kéte alábòsí kò mọ́sẹ̀ lé wọn lórí. Etí alábòsí back to sender ni ó fi ṣe. Àwọn alábòsí kàmọ́ sunkún èké wọn. Àmín.